Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wùmí ní ọmọ òun. She said that wọ́n lè ṣe DNA yẹn kí wọ́n dẹ̀ project ẹ̀ kí gbogbo èèyàn máa rí kó jẹ́ live. I send the video yẹn sí yín. She said it and supporter Wùmí ni.
Kid Boss.
Yes.
Kid Boss.
Yes, Sami Jojo.
Kid Boss. Pé wọ́n máa ṣe DNA yẹn, wọ́n máa project ẹ̀ ká máa rí, a máa rí yẹn. Mi ò rò bóyá ó possible. Ìyẹn tí family yẹn bá fọwọ́ sí nìkan ni. Because DNA, to be honest, yeah, she just said us, but to be honest, the DNA issue, it is not of our business.
I think she just
Tó bá fẹ́ jẹ́ ká mọ̀ ni, tó bá fẹ́ jẹ́ ká mọ̀ la máa mọ̀. Nǹkan tó bá fẹ́ jẹ́ ká mọ̀, a lè mọ̀. Kẹ́ tọwọ́ bọ̀ wọ́n lọ́fun, wọn ò lè sọ síta. And the truth about this DNA is this: these people will not do the DNA. Bàbá ò lè ṣe DNA. Ó wà ní wọ́n ti box Sami Mr.
Ọwọ́ ìtì ti dé báyìí wọ́n lọ.
Lórí ẹbí, wọ́n ti box ẹ̀ sí kọ́nà kan, kó o lè ṣe DNA yẹn.
Hold on.
Now
Hold on, hold on, Sami Jojo, hold on, ní sùúrù, calm down.
Ẹ ní sùn, okay, but ẹ Mo ń gbọ́ yín.
Hello. Hello.
Ṣé mo lè, hello, ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ káàsán. Owó ilé mi kí n bá yín dá sí kí n bẹ̀ ọ́. Àǹtí tó sọ̀rọ̀ tó pẹ́ yẹn, very very intelligent. Mo dẹ̀ like nǹkan tí wọ́n sọ. Nǹkan tó máa ń dùn mí jù, gbogbo wa ní àtẹ̀mí náà, á wà l'abroad, à ń gbèlú òyìnbó, á dẹ̀ ń bí event tó wà nínú ní Nàìjíríà. Tó bá jẹ́ Amẹ́ríkà ní àbí Dublin àbí ẹni ìlú òyìnbó ni, tọmọ yẹn bá lóun ò ṣe DNA, ṣòye yín, ẹni tó lè lóun fẹ́ ṣe DNA, everybody wá mọ̀ nílùú òyìnbó yìí. Nàìjíríà láti máa ń ṣe nǹkan tó bá wù wá. Wọn á ní ṣé bọ̀bọ̀ yìí fún kó ṣe jọ máa lè lẹ́tà zoom, wọn á ní so accept ẹ̀ kó tó kú. Ẹ lọ béèrè gbogbo olóyìnbó, ẹni tó bá ti ṣẹlẹ̀ sí, kò sí nǹkan tí ò ṣẹlẹ̀ lé ayé. Tó bá lọ, ó ti accept ẹ̀ kó tó kú, ṣó ṣe kó mọ, ṣó sign paper, ṣó ṣẹlẹ̀, ṣó ṣẹlẹ̀. Tó bá tọ adájọ́ á ní wọ́n máa ń da DNA nù. Ẹ lọ béèrè gbogbo olóyìnbó dáadáa. Ó nìkan àbí tó bá réèyàn míì tó jáde kó ní òun ló lọ́mọ yẹn ni wọ́n lè ṣe DNA. Ẹ lọ find out, kẹsàn-án ẹgbẹ́rọ ni mo pa, torí mo ti mi kì í fẹ́ dá sí kinní yẹn because ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ anything, a kàn máa búyàn ni.
All right.
Like àǹtí tó sọ̀rọ̀ yẹn gan.
Ẹ a lè fi Nàìjíríà lóyìnbó wébi tá a wà. Ẹ kò ní ìdí pé kẹ wá máa support Wùmí ní time yìí, ó ti late.
All right.
Ẹ get, kò ń ṣe pé anybody ń sọ pé kinní kan. Let's
Nǹkan tẹ́mi ń try láti sọ ni pé
let's just be factual.
Kí boss, nǹkan tẹ́mi try láti sọ nísìn ni pé kí bàbá jáde nísìn pé DNA ló kàn.
Yes, ma.
Kí lẹ sọ? Kí ni mò ń bọ̀?
Do you understand?
Hello.
As at now, bàbá ò tí ì sọ pé DNA ló kàn, yàtọ̀ sí èyí tó ti ṣẹlẹ̀.
Ẹ jọ, ẹ mute náà.
Hold on now.
Abiroya, ẹ ní sùúrù náà, kọ́lá wà lórí fóònù.
Bọ́n ṣe táàyè ẹ̀ mọ́ pé ẹni tó ní bàbá ló lọ́mọ, òyìnbó máa ti ṣe DNA tipẹ́. Kò sí nǹkan tó ìyá yẹn lè sọ. Ṣé àmọ̀ kan tó wá sọ pé DNA ló determine nǹkan tó pọ̀ ọmọ yìí, kò sí nǹkan tí ìyá lè ṣe. Kóòtù máa ní kó lọ ṣe, kó lè establish murder bọ̀bọ̀ yẹn. Ló bá yẹ pé kò ní.
Láti visit Láǹtòrò àbí Yaba. Jòsí ò normal now. Jòsí ò normal.
Bọ́ kò wá kò ẹ àwọn èèyàn rí pé kò normal. Àwọn nǹkan báyìí lọ àwọn
Ọtí gba ẹjọ́ yẹ̀mí bàbá.
Tèmi ní pé kí wọ́n fi penalty gbá nídìí, kó fi penalty gbá nídìí fún un.
Exactly.
Ah, so that is it. Kó fi penalty gbá nídìí.
And
Wọ́n ti fún l'option yẹn.
Ẹ jẹ́ kí n parí ọ̀rọ̀ mi sódà ẹ máa understand nǹkan tí mò ń try láti ṣe. Ẹ jẹ́ kí n sọ fún yín.
Okay ma, okay ma.
Ẹ jẹ́ kí n Ọ̀túnba, ẹ̀yin ẹ kàn listen dáadáa kẹ́ ẹ rí ibi tí mo ti fẹ́ jáde.
Mo ń gbọ́ yín mà.
In the sense. And I am very sure with the kind of person that Iya Mohbad is. Kẹ́ni pé mo sọ síta, but with the kind of somebody that is very cunning, because I've known this about her, she's cunning. And it's the cunning is in the blood of the family.
Ṣé ń gbọ́ clearly?
Bẹ́ẹ̀ni.
You will see that they don't know how to talk well, but they are evil. There are some people like that. Ọ̀rọ̀ wọn ò dán, but evil wà nínú wọn. I'm not, I'm just trying with the recent effect of everything.
Ọwọ́ tiwọn náà lè máa mọ̀. And that is why I will suggest any I suspected that woman recently because of her recent attack. Maybe her ways too might not be pure. We don't know. Ṣé mo pé àwọn obìnrin aburú? You understand? Nígbà tí wàhálà bá pọ̀ jù, ẹ ọwọ́ màmá yẹn lè má mọ̀ ọ́ nípa pé ta ló bí Mohbad gangan in real sense fún. Àbí tí wọ́n bá dẹ̀ lè jáde, wọ́n ti fi ṣàwàdà rí.
That is that. I saw one comment here. Only if the paternity of the child was involved in murder case, DNA test could have been done longest time, and everyone in the house when the incident happened will be locked up also. That is nǹkan tá à ń sọ. Èèyàn gbọ́dọ̀ fi brain.
Mo lè béèrè question kan lọ́wọ́ yín àbí onílé àbí anybody in comment section. Okay, as at today now, can anyone please tell me reason why DNA is not done by now? Akágbàgbé pass now. Kí ló ń dá DNA dúró tó bá tẹ̀sán pọ̀ fẹ́ ṣe? Can I ask that question? Ṣé mo lè réyàn fún mi lánsà fún?
Ẹ Abúrẹ́yà, èmi ò mọ̀ o, èmi ò mọ̀.
Gbé mi débẹ̀.
Àmọ́ ẹ gbé wa débẹ̀.
Lọ́la tíṣẹ́ lè sọ fún mi.
Èmi ò gan lè mọ̀, èmi gan mọ̀. Gbé mi débẹ̀. Gbé mi débẹ̀.
Bàlá tí ẹ káàsán.
That's all.
Ẹ káàsán gbogbo panelist, ẹ káàsán gbogbo commenters, mo kí yín a kú weekend. Ṣe rí lórí ọ̀rọ̀ DNA yìí, èmi ò believe pé àwọn family yẹn gan ready àti ṣe DNA.
Boss.
Wọn ò ready àti ṣe DNA kankan. Wọn ò ready with the look of things o, with the look of things.
I break the silence.
Because going to 2 years now, because going to 2 years now, àrórí àrírù. So àwa public la kàn ń fúnra wa lẹ́dẹ̀ẹ́kì, irú bí Abiroya ṣe sọmà, a kàn ń fúnra wa lẹ́dẹ̀ẹ́kì ni. À ń sọ̀rọ̀ DNA, even DNA, ọ̀rọ̀ DNA or no DNA gan, bàbá gan ò sọ mọ́. Ever since tí issue ọ̀rọ̀ GoFundMe gan ti bẹ̀rẹ̀ gan, the way táwọn gan ṣe ń ṣe gan, bíi pé wọ́n ti compromise ni. Àwa public la kàn ń sọ pé, la kàn ń push ẹ̀ pé, ah, Mohbad, justice, justice. Wọ́n ti compromise with the look of things. Pẹ̀lú bẹ́ẹ̀ mi ṣe ń rí reaction wọn sí, wọ́n ti compromise. Kì í ṣe bọ́ọ̀yì bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ lélẹ̀. Tó bá yẹ pé bọ́ọ̀yì bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ lọ́sì ṣe ń react till now, èmi sì máa believe pé wẹ́ bàbá yìí bọ́, with the look of things kò
Gbé mi débẹ̀. Ẹ má gbàgbé, ẹ má, wọ́n ló ti wà ní court, wọ́n ní pé it is off the camera, so that is why Baba is not talking about it again.
Kid Boss, ó ti wà ní court náà ti pẹ́, kì í ṣe pé ó ṣẹ̀ wà ní court, ó ti wà ní court tipẹ́. Tẹ́ bá dẹ̀ rántí ìgbà tí Wùnmí jáde ńgbà yẹn tó sọ pé bàbá ní táwọn bá ti ṣe test yẹn kán máa make ẹ̀ public, kíní kan kíní kan. So lórí case yìí, especially lórí DNA, ṣe rí tó bá eventually ṣe DNA yẹn gan, wọn ò lè publicize ẹ̀ nítorí sake ọmọ yẹn, ọmọ yẹn sì kéré, and for his own future.
Keyboard tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe sọ pé ó wà ní court, ipò ní kan máa sọ̀rọ̀ pé tó bá jẹ́ bẹ́ẹ̀, time tí bàbá jáde, ó jẹ́ kí bàbá lè make announcement fáwọn èèyàn pé, ah, ẹ jọ̀ọ́ o, for now o, ọ̀rọ̀ DNA yìí o, ó wà off kìíní o, ẹ má sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́.
Ẹ láti
So ọ máa jẹ́ kí gbogbo wa ká má sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. So a lè máa drag left and right. Nǹkan tí headache tí everybody ń drag lórí DNA lèmi fi come out, lèmi fi ń sọ̀rọ̀. Èmi expect pé so that káwọn èèyàn lè má máa drag ẹ̀.
Abiroya, we all understand what is going on. Ṣé mọ̀ pé pẹ̀lú orin inú ìwé orin tí wọ́n ń gòkè lọ́kọ àti pẹ̀lú oríkì ìlú bàbá Èkìtì ọmọ kìíní kan tí wọ́n ń kọ, kò jẹ́ kí bàbá wọn ò bèrè. Nobody is asking technical questions, which is very very, it's annoying to somebody like me, because nǹkan tá a fẹ́ gbọ́ kọ́ ni wọ́n ń sọ. Nígbà tẹ́ bá gòkè, tẹ́ bá ń ṣìwé ìwé orin CAC, ẹ̀ ń ṣìwé orin Kérúbù. I don't understand.
Keyboard, ẹ má bínú.
Thank you jàre.
Ṣẹ́rí, yes ma, kò sí bó ṣe fẹ́, kò sí, ṣẹ́rí, kò sí bí question yẹn ṣe fẹ́ come up, in the sense that reasons mo lè sọ bẹ́ẹ̀ pé kò sí bí gbogbo àwọn analysis yìí ṣe fẹ́ come up with technical Tí bàbá sọ pé àwọn fẹ́ new faces, àwọn fẹ́ new names, kí wọ́n béèrè questions pé kì í ṣe ok. Ìgbà tó wá rí pé àwọn èèyàn tó ń lọ sórí box wọn náà ló ń lọ, kí ló dé tí wọn ò ṣe sọ̀rọ̀ against ẹ̀ pé mo sọ fún yín pé mo fẹ́ new names lórí box yìí? So bàbá náà lè sọ pé àwọn ọ̀rẹ́ àwọn tó wà lórí box.
And DNA.
Exactly.
Wọn lè
Thank you, ma.
Ever since.
Break the silence.
Okay, adé sọ.
No, not yet, sir.
Ẹ jọ̀ọ́ mà, so adé sọ.
Break the silence came before you. Sorry, sir.
All right.
Ok, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n rán.
Good afternoon, sir.
Kò lè mọ̀ because their own family issue ni, kò sí bí public ṣe fẹ́ mọ̀. So tí Wùnmí náà bá dẹ̀ deny pé òun ò ṣe DNA, tí bàbá dẹ̀ ń sọ pé tó bá ṣe àwọn máa ṣe tó òkè ìgbà tí ò ṣe kán kúkú kán come out straight, kán jẹ́ ká mọ ẹni tó pa ọmọ wọn, a lè sinmi lórí ọ̀rọ̀ yìí. Ẹ ṣé gan ni.
All right, thank you, ma.
Èmi ò tiẹ̀ like bá a ṣe wá ń fa ọ̀rọ̀ DNA gùn lé ní báyìí, torí DNA ò kàn sáìn wa sẹ́. Mi ò mọ oríṣi tá a ṣe wá ń fa gùn lé ní, a ti ń fa gùn jù, ẹjọ́, a ti ń fa gùn jù.
Aunty Debbie, hold on. Kò kàn wá, but à ń sọ nítorí pé ká lè fi ṣíra wa níyè ni. Ṣé understand? À ń sọ, a ní láti sọ nítorí pé nǹkan tó ń wà ń ta. Àwọn ló need to say it so that the world at large can learn from everything tá à ń sọ. That's the reason why we're saying it.
Good afternoon, house. Mo kí gbogbo ilé o. Thank you all. Thank you for all you do for the cause of justice. Abiroya, I think this is my first time tá a jọ wà lórí panelist since the last time. Thank you for coming through. I appreciate you. Mo mọ̀ lóore o. Lọ tí ẹ bá ń retí àwọn èèyàn to turn up for you. Ìgbà yẹn lẹ máa rí aṣọ ìyá ara yín ò ní fàyà. Please, you can just say hi to me in the DM. Kó má jẹ́ pé bóyá ṣé tí ẹ bá wá sí orí panelist, I won't say thank you. I apologize. I couldn't move over. I was carried away, so I couldn't get your contact then. So I apologize. Thank you so much. Tí fẹ́ sọ, òun náà ni Madam Debbie ti sọ ń pa ọ̀rọ̀ DNA yẹn. N ti fẹ́ ká gbéyẹ̀wò òun ni pé whether you all will agree or not, gbogbo personality, gbogbo I am not intelligent, èèyàn kan ló lè ṣe kinní kan. Don't be surprised if all these things are part of a script. Secondly, the issue of this DNA, tí kò bá ti ń ṣe motive tó ní ṣe pẹ̀lú bóyá ṣóun nǹkan tó fà á tí wọ́n fi gba ẹ̀mí Mohbad nìyẹn. I want to say that lẹ́yìn eléyìí tá a ti ń sọ yìí, it is going to be very fruitful for us to just ignore it, because even tó bá ṣe DNA, the fact pé wọ́n ṣe DNA lọ́wọ́ àbó wà ní court omi kò bóyá the public cannot ask questions. What is the outcome? What is the progress report? Oh, is we are progressing, result will be out to so so time. Ìyẹn mi kò bóyá ẹ lè sọ̀rọ̀ nípa ìyẹn tó bá ní case wà ní court pé bóyá people can ask questions or you can't touch. Gbogbo bóyá sọ pé case wà ní court, wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀. There are limits at which you can deliberate on case tó bá wà ní court ni. Kò yẹ kó sọ pé you can't ask questions or you want to know. Gbà tí yóò lájẹ ṣé tí case bá wà ní court, àkàmọ́ dákẹ́ lọ fẹ́ lónìí. Ah, kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú case tó wà ní court? Ẹ ó máa yanjú lọ́sẹ̀ tó ń bọ̀, ẹ àti ń rọ́nà àbáyọ lọ, òótọ́ ti ń jáde bọ̀. You can say that. N tó ń sọ kò ṣe pé kò máa dájọ́ pé ah, ẹ báyìí lẹ́jọ́ yẹn máa lọ lọ́ máa sọ pé don't talk. And then even if the DNA comes out negative, tó bá sọ pé okay, ó comes out negative, ẹ má wà deceived. Mo ò tí ì rẹni tí ẹ̀mí ẹ̀ gbé tó máa sọ pé nítorí pé wọ́n ní kò ń ṣe Mohbad ló lọ́mọ, tó máa ní from that spot òun wá sọ pé ẹni báyìí ló lọ́mọ. Kò sẹ́ni tó mọ̀gbà tó fún gẹ̀ẹ́ lóyún, kò sẹ́ni tó gbàgbà tí àtọ̀ di ọmọ, kò sẹ́ni tó mọ̀ until anybody tá a bá fẹ́ accuse tó bá ṣẹ̀ lọ ṣe DNA tiẹ̀, àbí tó bá jẹ́ pé a ti rí evidence pé òun tí evidence yẹn bá dẹ̀ ti wà before this DNA, kẹ́ni ẹni ẹ ó, that means pé ó ti wà lọ́wọ́ onítọ̀, ó kàn deceive public ni, because tí o bá ti ní any evidence pé ẹni tó lọ́mọ rèé tó ṣe ń dóde DNA, that means you have nothing and you cannot categorically accuse pé ẹ nígbà tó ti ṣe DNA tó ti ṣe ọmọ ẹ Mohbad lọ́mọ ẹ, so I cannot confirm. If you try that, it is criminal defamation and you could go to jail for that.
Or pay seriously, because ẹni àwọn báyìí pé how ẹ mú ẹ̀rí pé mo tiẹ̀ bọ́mọ iṣu wà débi pé ó tiẹ̀ lóyún fún mi. So DNA wọ́n máa ṣe kíní kan, how does that concern? Kí ni yẹn ní ṣe pẹ̀lú ikú tó pa Mohbad? Ọ̀rọ̀ infidelity ó lè má jẹ́ òǹgan ló fàjà láàrin Mohbad àti whatever tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn. And then we have to ask ourselves this question: ṣé DNA náà ló fà á tí àdúrà?
Níṣẹ́ ló fàjà nù.
Ẹ ẹ
Mo náà ló fàjà, ọ̀rọ̀ DNA ló fàjà.
Ẹ mọ̀ ká àti ìrẹ́ni tó ti establish ẹ̀ tí understand, tó bá tẹ̀ á pé jẹ́ DNA ló wá fa ìjà, wọ́n ń tọ́ láti jẹ́ kó yá pé ẹni tí ó ní ọmọ yẹn ló ní kọ́ lọ yanjú Mohbad. That was what they are trying to tell us, which is kò sí ní tó fẹsẹ̀ múlẹ̀. Meanwhile, kò sí bó ṣe lè rí, DNA or no DNA, ṣẹ́ni ẹ náà ló ní kí Wùmí bá Mohbad jà? Ẹ tí understand, ṣé wọn pé ọ̀tọ̀ ní pé
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sórí DNA or no DNA, ọ̀rọ̀ DNA ló fàjà wọn, accepted. So tó bá yẹ pé gbogbo pressure tí wọ́n tún fẹ́ put lórí DNA yìí, DNA ò le rárá. Tó bá fẹ́ ṣe lájọjọ, wọn á ti ṣe. Wọ́n put pressure yẹn lé àwọn 15 tó wà nínú ilé níjọ́ tí Mohbad kú gangan gangan. Àwọn ni target èèyàn nínú case.
Mo ẹ má bínú, olórí ẹbí, can I ask a question?
Àwọn yẹn Allegedly.
Mo fẹ́ béèrè question kan, even apart from allegedly. I want to know, I'm not really on the, kò tí yé mi o, I want to know at what point láti come to the conclusion pé DNA ló fàjà yẹn. Kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ gangan? Maybe èmi ò.
Àwọn mẹ́ta bíi mẹ́rin sọ, wọ́n ti testify ní coroner inquest now.
Pé kí ló sọ pé?
DNA test náà, DNA paternity test ọmọ ẹ̀ náà ń jáde lórí.
Ẹ̀ ṣé spending àbí ta ló spending àbí ta ló confirm ẹnu wọn?
Ok, lọ́jọ́ tó ń jà yẹn.
Kí lẹ wí?
Ṣé spending àbí ta ló confirm ẹ? Because if that is the motive, ṣé n gbọ́dọ̀ mi? If that is the motive, it's that is a basis for a separate petition on its own.
Prime Boy confirm.
So apart from you going to coroner, ẹ ti understand?
Prime Boy confirm ẹ̀ náà.
Because Prime Boy confirm ẹ nínú coroner court? I don't mean
Yes, ó confirm ẹ̀, ó ní nǹkan tó ń jà lé lórí nìyẹn.
Oh. But n tó sọ ní pé tẹ́mi gbọ́ o, tí Wùmí sọ, tó sọ pé ní Prime Boy kó sọ pé kí wọ́n lọ stop àwọn security, pé kí Prime Boy lọ sọ fàdúrà kó sọ fáwọn security kan clear ọ̀nà ẹ tí understand?
Irọ́ nìyẹn.
Wọ́n á ní Prime Boy padà wá, ó ní ó sọ tòun.
So bàbá ló jẹ́ kí pressure àwọn èèyàn wà lórí DNA test, pé táwọn bá ti ṣe DNA test, àwọn máa mọ kó tó pa ọmọ àwọn, àwọn máa sọ ẹni tó pa ọmọ wọn. Òun ló jẹ́ kí ọkàn àwọn public wà lórí DNA test. And again, DNA test is a must. Ó ti yé yín.
And nothing is being done. And at the end of the day, nísìnyí ìgbà tí police investigation on the nurse àti spending nìkan làwọn rí, coroner court sí, no, nothing like conflict on the DNA. Nobody is accusing Wunmi directly. No evidence is being brought. Nobody is being accused Adura. Nothing. Lábẹ́ bó tilẹ̀ ń kórí, that means this coroner inquest might likely not even touch on the reason ọ̀hún tí ẹ̀ sọ pé ọ̀tí ẹ̀jà. Ẹ má gbàgbé pé it's not even well established at the coroner inquest pé ìjà ìwà láàrin Mohbad tó lè lead to that cause of death. So no tangible findings or evidence tó tẹ̀lé substantiate pé yàtọ̀ sí pé nọ́ọ̀sì gún Mohbad lábẹ́rẹ́.
Ẹ má bínú, èmi fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn.
Even the toxicology and Kò tiẹ̀ lọ síbẹ̀ rárá.
Mr. Yomi, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé ẹ fi pé ó jẹ́ kí àwọn team bàbá Mohbad, ó jẹ́ kó question? Ṣé èmi mo fẹ́ bèèrè, ṣé ẹ fi pé ẹ kọ́ question Lagos State, kó tún wá bó ṣe máa gbé kó ṣe máa sọ pé criminal case or whatever or negligent or something fún mi? Ẹ mọ̀ kan tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni. Kí ni Driver sọ pé Wùmí bàjà, Wùmí ò dẹ̀ sọ pé òun bàjà rárá.
Ó ń bọ̀ yín.
Lẹ́yìn sọ pé Wùmí bàjà, àwọn tó jọ wà nínú mọ́tò ló sọ yẹn o. Prime Boy náà tún sọ pé Wùmí bàjà. Àdúrà ní òun àti Wùmí jà, òun gbọ́ wọn lókè. Ṣé ìgbà tí Wùmí dẹ̀ máa sọ títí ẹ̀, ó ní ṣe ló délé tó sọ pé òun fẹ́ la píopíó, àwọn ò tẹ̀ jà rárá. But wọ́n eyewitnesses ti sọ Lẹ fi pé wọ́n lè bring up lórí yẹn? Ẹ jọ̀ọ́, ẹ má
Ẹ mọ ibi tí gbogbo yẹn ti ọ́ bó.
Tó purọ́ fún wa pé òun bàjà rárá yẹn, tó purọ́ fún wa pé ṣe ló fẹ́ lá píópíó.
Ẹ mọ̀ pé gbogbo àwọn witnesses yẹn, ṣe é gbọ́dọ̀ mi, they would have been credible if they actually explain.
Hold on, Mr. Yomi.
Okay.
Mr. Yomi, ẹ nọ́mbà ìmọ̀ ẹ jẹ́ gba kíní ẹ̀pọ̀ lẹ́ẹ̀kan náà, mò ń bọ̀. Hello.
Yes, sir. Mo kàn fẹ́, ẹ má bínú sir, mo kàn fẹ́ chip in lórí nǹkan tí Mr. Yomi sọ. Ó dà pé Mr. Yomi, to me, kò wọ́n really understand case yìí from the get go.
From the beginning.
Yes, from the beginning, sir. Even ìyá Mohbad said it wípé bàbá, wípé Mohbad fẹ́ ṣe DNA, wípé bàbá was the one tó sọ pé kí Mohbad má ṣe DNA. YouTube kọ́ lọ máa wo àwọn antecedent, gbogbo àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ tó ti ṣẹlẹ̀. DNA is a motive behind Mohbad's death. And Mohbad said a lot in the car. Even the driver confirmed it pé òun ò kàn gbọ́ Yorùbá ni. Even the driver also confirmed ní coroner wípé Mohbad ẹ̀ wípé Wùnmí sọ wípé Mohbad ridicule ọmọ òun. Mohbad ridicule ọmọ òun. So wí èwo ni kò yẹ nípa Yomi tẹ̀sẹ̀ sọ wípé DNA wà important? Thank you, sir.
Tó ti yé yín.
Oh, okay. Bóyá ẹni yẹn ò gbóyìnbó tí mo sọ dáadáa, bóyá madam kí bẹ̀rẹ̀ láti last one, bóyá àwọn gbọ́ nǹkan tí mo sọ. I never said DNA is not important. At this juncture, DNA is important fún tó bá jẹ́ pé bàbá àti Wùnmí wọ́n ń fa ọ̀rọ̀ lórí àwọn fẹ́ mọ paternity ọmọ wọn. I am talking about the motive, the criminal angle. N táwa lè pursue nìyẹn as externals, as public. Public ò lè máa dá sí personal tó bá jẹ́ pé bàbá ò lọ́mọ ikú tó pa ọmọ òun. And the reason tí mo fi sọ báyìí ni pé tó bá jẹ́ pé motive ni, it should be a serious concern níwájú ọlọ́pàá àti ní coroner inquest, fact finding ikú tó pa Mohbad lẹ́ wá. Tó bá dẹ̀ pé nǹkan tó pa Mohbad, tí bàbá rò pé pa Mohbad ni pé ó ń jà lórí ọ̀rọ̀ DNA, why is it not a subject at the coroner inquest? Mo dẹ̀ ní kó establish ẹ pé was it a focal point at the coroner inquest? Kò ń ṣe pé mi ò gbọ́ gbogbo ohun tó ń bọ́ sórí social media tó ń sọ yẹn. Àwọn ọ̀rọ̀ tẹ̀lé tó ń sọ̀rọ̀, irú ìyá tó ń sọ̀rọ̀ yẹn sì, tẹ bá pè wá sí iwájú ọlọ́pàá kókó wá testify the same thing sọ, ó máa change òun padà. And anything these people say on social media, tó bá ti débi tó yẹ kó ti sọ̀rọ̀ tó lè fi pursue case, wọ́n máa change òun. Ẹ ti understand? And that is where the problem is. Ẹ bá rí pàwọn yẹn ṣe fatafata lórí kiri, ẹ sọ pé kọ́ wá sọ bí tó bá ti lò ó, tó bá ti lè ṣe pros, tó bá ti gbé lọ síwájú adájọ́, wọ́n máa change òun padà. So what I'm saying is that fact finding, ọlọ́pàá wá ikú tó pa Mohbad, coroner inquest wá ikú tó pa Mohbad. Coroner inquest tẹ wà, olórí ẹni tó ń lead the coroner inquest is Baba Mohbad. Did he ever establish that DNA paternity yẹn ló fa ìdí tí wọ́n fi pa ọmọ òun? If he had established it enough, or any other person, that is where we be expecting the coroner judge to give a verdict. Ó dẹ̀ ẹ̀kọ́ rẹ̀ ti pàṣẹ láti coroner court pé kó lọ ṣe DNA, not the family court. Family court is civil. Òun ló fà tó fi ń wọlé tó ṣe gbogbo yẹn. Tó bá jẹ́ authority coroner court ni wọ́n ti bí da oṣù 4 yìí, the judge will be waiting for result. But family court àbáwò pé kò ń ṣe right Wùmí, kò ń protect yẹ, torí pé kò ṣe motive, kò ṣe criminal, kò ní criminal connotation.
Oh, mo sweater ẹ.
Ẹ ti understand sí Mr. Lati?
Mo gbọ́ yín.
So kí lè kí kí madam yẹn kọ́ understand better.
All right. Ìjayà. Alonso.
Yeah, olórí ẹbí, ẹ jẹ́ n sáré sọ ilé yìí. Okay.
Hello.
Okay, ẹ jẹ́ kí n sáré sọ ilé yìí. Ṣe rí ọ̀rọ̀ DNA test, kò ṣe DNA test. Like I said, ẹ jẹ́ ká wò ó dáadáa o. A ṣe autopsy alákọ̀ọ́kọ́ from the government, ẹlẹ́ẹ̀kejì from the public. A lè rí ikú tó pa Mohbad. Ẹlẹ́ẹ̀kẹta now, à ń sọ̀rọ̀ nípa DNA.
Will that DNA ascertain nǹkan tó pa Mohbad? Now, let's agree wípé Mohbad kọ́ ló ní ọmọ. Ṣé ẹni tó ní ọmọ yẹn ṣó wà nínú àwọn 15 people tó wà nínú ilé yẹn nígbà tí Mohbad kú? Tí ò bá ti sí níbẹ̀, anybody can be bàbá baby. Anybody ló lè jẹ́ bàbá baby. Ṣé bàbá baby ló wá jà ní, àbí Wùnmí fúnra ẹ̀ ló ń jà to cover her mess lọ́dọ̀ Mohbad tí ò fẹ́ agree? Now, tẹ bá lọ padà sí fídíò ẹ̀, audio kan tí Bukky Jesse play, tó play ní ọ̀dọ̀ ẹ̀, níbi tí ó ti ń sọ wípé wọ́n mú fóònù lọ fún wọn lókè, wípé bọ̀bọ̀ kan wọn náà ló dàgbà jù nínú gbogbo àwọn tó wà ń bẹ̀, òun ló nawọ́. Okay, sir.
Hello, Casey. Hello, Casey.
Ẹ káàsán. Kódà ọ̀rọ̀ tó nílé sọ lọ́wọ́ ọlọ́, God bless onílé ni. Torí bí ọ̀rọ̀ yìí ṣe wà ẹ̀, ọ̀rọ̀ àkàmà máa jáde nǹkan tó yẹ kó jáde. Torí tí ọtí result yẹn bá ti kàn positive náà, kí ni kò tó? Bàbá tó jẹ́ bàbá tó ti kú kan, wọ́n ní àwọn Mohbad. Tí result náà bá tún kàn bá tún negative náà.
Àgbọ̀ yín kí ní network yìí ò jẹ́ kó àgbọ̀ yín dáadáa.
Bí a máa pè padà, jẹ́ pè padà.
Bí àwọn ń gbọ́ ẹ nílé.
Yeah, so wọ́n ní wọ́n ń pe máa yẹn ní OJ bàbá. Wọ́n ní pòun ló wà lókè ńgbà yẹn. Wọ́n ní wọ́n ń gbọ́ tí Wùmí ń sọ fún Mohbad wípé o ò dẹ̀ dìde náà, o ò dẹ̀ dìde. Tẹ́ ẹ bá gbọ́n audio tí Bukky Jesse play nínú gbà yẹn, bóyá èèyàn kan ló interview bọ̀bọ́ yẹn nínú àwọn tó wà nínú ilé ńgbà yẹn, ẹ get? Now, nǹkan tí mò ń sọ, ṣé ẹni tó fún Wùmí lóyún yẹn, assuming ká agree pé Mohbad kọ́ ló lóyún o, ṣé ẹni tó fún Wùmí ní oyún yẹn, ṣé ẹni yẹn náà wà nínú ilé nígbà tí wọ́n fi ń sọ wípé Mohbad ò dẹ̀ dìde náà? Ṣẹ́ni yẹn bá wọn lọ show? Ṣẹ́ni yẹn bá wọn padà wálé? Àbẹ́ni yẹn padà yọ wọlé nígbà tí wọ́n dé? Tí ò bá ti sí ẹni yẹn ń bẹ̀, ẹ sà, anybody ló lè jẹ́ bàbá baby. Wùnmí ń ṣàgbèrè, ó ń ṣàgbèrè, agreed. Ó gbé díẹ̀ lọ fẹ́ lómi, ó gbé fẹ́ lómi. For the fact pé ó gbé díẹ̀ lọ fẹ́ lómi, tẹ́lómi fún lóyún yẹn, ṣé ẹni yẹn ló wá pa Mohbad, àbẹ́ni yẹn ń bá wọn gbénu ilé ni? Ẹ get? So DNA wà important o, since tí bàbá ti sọ wípé mi ní kò wà important o, but ẹ sà, kí ni nǹkan tí DNA yẹn fẹ́ yọ jáde fún àwa public? Kí ló fẹ́ yọ jáde fún àwa public? Ṣó fẹ́ tọ́ka wípé irú ikú báyìí ni Mohbad kú ni, àbí nǹkan báyìí náà fi ṣe? Ẹ get? DNA could only tell us wípé okay o, Mohbad ló lọ́mọ or Mohbad kọ́ ló lọ́mọ. Okay, sir.
Ah, ìjáyà àbí kílẹ̀ ń jẹ́ unmute. Ṣẹ́rí, èmi ò ní DNA test important. Hello.
Ṣé ẹ máa gbà mí láàyè kí n sọ mind mi? Ṣé ẹ máa gbà mí láàyè kí n sọ nǹkan tó wà ní tó nǹkan tó ń read sí mind mi at this moment? Mo dẹ̀ tí ń rò, but nítorí pé mi ò fẹ́ sọ, bóyá kí n sọ kí everybody mọ̀. Ṣe rí lórí ọ̀rọ̀ DNA yẹn, láti bẹ̀rẹ̀ tí bàbá fi wá sórí tó fi main mention lórí ọ̀rọ̀ DNA yẹn is two things. This is a mind game and I'm going to say it today. Bàbá mọ̀ pé tí àwọn bá sọ láti bẹ̀rẹ̀ ń pé kí gbogbo wa ká máa hámà lórí ọ̀rọ̀ DNA, bàbá will never lose in any way, in these two way. One, tí a bá ṣe DNA tó bá jẹ́ pé Mohbad kọ́ ló ní ọmọ yẹn, gbogbo property, gbogbo nǹkan, wọ́n á gbà lọ́wọ́ Wunmi, which is tí yẹn ò lè ever ṣẹlẹ̀, wọn ò lè ní Wunmi. But wọ́n mọ̀ pé tó bá go that route, this thing will also come to baba. You understand? That's number one. Number two, tí ó bá dẹ̀ jẹ́ pé DNA yẹn náà ó padà and everything will still come to Liam and Baba, which is Baba did not lose in any way. And that's the reason why tí Baba fi nẹ́ẹ̀lì ọ̀rọ̀ DNA sí ọ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ kí gbogbo wa máa focus, which is kò ń ṣe fún ikú. Ẹ má jẹ́ parọ́ tán yìí, kì í ṣe fún ikú, but because Baba don't want to lose.
It is a fún ikú ni.
Tí bàbá ò bá sọ síta, he will not fight for this one for him.
Fún máa gbọ́ no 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 Mi nígbà yẹn. Ẹbí torí máa gbọ́, torí pàwọn gan pẹ̀lú àwọn tá a jọ bẹ̀rẹ̀, a jọ pẹ̀lú àwọn tó jẹ bẹ̀rẹ̀, torí ikú ni ó ti yẹ.
Ó dáa, mo gbọ́ yín. Ẹ àwa làwa wá padà láti bẹ̀rẹ̀ àwọn kò ń ṣọ̀.
No.